Oníkòyí on the mix.
Tẹ bá ti ráwọn àfa alábòsí, ẹ ti mọ̀ pé ní ìyá ni wọ́n. Irú wọn ní tako mùsùlùmí ẹgbẹ́ wọn kẹlẹ́bọ ó lè gba tiwọn. Àwọn wèrè àfáà tíjẹ́ mùsùlùmí wọn ò dénú, irú wọn pọ̀ nílẹ̀ Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn, má bínú o, ọmọ sàn ní kó pọ́npọ́n bá yá ẹ̀. Àwọn mọ̀nàfìkì dìndìnrín alúfà tí ń pera wọn láàfáà lórí ewì èyí ń bá wí. Àwọn tí wọn yẹ láwùjọ èèyàn ni wọ́n tí wọ́n ń kéwú tọrọ jẹ. Ìjẹ́ mùsùlùmí wọn ọ̀pọ̀n sí láàmùlé. Ẹ sọ fún wọn kí wọ́n kúkú darapọ̀ má bọ̀rìṣà. Bẹ́ẹ̀ bá fẹ́ sákálá, ẹ sákálá. Bẹ́ẹ̀ bá fẹ́ sokolo, ẹ sokolo. Ọ̀sàkálá sokolo tẹ́ ń ṣe yìí ò lè ràn yín lọ́wọ́. Ẹ̀ ń sojú fọ́mọ awo, ẹ̀ ń gbàbọ̀dé mùsùlùmí, ẹ̀ ń sojú fún mùsùlùmí, ẹ tún ń gbàbọ̀dé fáwọn awo. Ṣé nítorí kẹ́lẹ́bó lè mọ gbọ́lá fún yín lẹ́sẹ̀ ń gbàbọ̀dé Muhammad? Bẹ́ẹ̀ bá ṣe fọ́nrán, ẹ fẹ́ negative comment, ẹ fẹ́ kí wọ́n máa bú yín lábẹ́ gbogbo fídíò tẹ́ bá ń gbé jáde. Bàbá ẹ̀ ráyé wá. Kí ni tó kan rú àwa? Ẹni tó bá fẹ́ bú wa kó bú wa. Ẹni tó bá wojú ìyàwó lọ́fẹ́ mọ̀ pé ìyàwó ń ké. Tó bá jẹ́ nítorí tóníṣẹ́ ńlá ni, èmi ọ̀ràn yàn. Ìgbà tó bá sú wọn, tó bá rẹ̀ wọ́n, ẹnu tí wọ́n fi ń bú mi ni wọ́n fi padà yìn mí tó bá yá. Ọjọ́ tí wọ́n ti ń bú mi, ẹ rí mi kí n pé wọn òjíṣẹ́ Ọlọ́run lórí ẹlẹ́bọ mọ́ ni. Èébúdọ́lá èébúdọ́là lórúkọ tí wọ́n padà pè mí gbẹ̀yìn. Ẹ̀yin àfa alábòsí, àfa onímọ̀nàfíkì, ẹ lọ rèé túbá o. Bọ́bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń fàṣìṣe mùsùlùmí yọ lẹ́ ń fa tàwọn oníṣẹ̀ṣe, ayé àkànṣára sí yín kó ní déédéé lẹ jẹ́ nínú wọn. Ṣùgbọ́n ẹ wá kojú ogun sáwa mùsùlùmí, ẹ wá ń daṣọ́ boró ẹlẹ́bọ náà mọ́lẹ̀. Kò dájú pé mùsùlùmí lẹ jẹ́ gan-an. Ó ṣeé ṣe kó ṣe pé jọ́njọ́ orógbó nílédì ni èmi la ò rírí tí kì í bá ṣe ta dáni wáyé tó pé àmọ̀sọ́kọ̀kọ́ ara wa. Àbẹ̀wò làbùrọ̀ fẹ̀sìn bójú lọ́mọ́ múlẹ̀ nílédì. Bẹ́ẹ̀ bá ti wá gbáriwo níbì kan, àwa mùsùlùmí ni. Ẹ fẹ́ mẹni tọ́kọ́ dáná ìjà, mùsùlùmí ibẹ̀ lẹ máa dá lẹ́bi ọ̀rọ̀. Kí ló dé? Ẹ kúkú kúrò láàrin wa kí gbogbo ayé ó rí pé ẹ ti bẹ́ lẹ́bọ lọ. Àbẹ̀wò làbùrọ̀ mọ́ gbénú òkùnkùn ta fàṣínú mọ́lẹ̀. Ẹ̀yin àfa alábòsí, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidigidi. Àmọ́ àwọn àfáà tí wọ́n jójúlówó mùsùlùmí tí wọn ò sì rìn nílànà kí wọ́n dẹ̀sìn lójúdé. Kí wàá ló ṣe tó ṣe pé ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan sáá ni ẹnu èsì lára fọ́ọ̀kẹ́mù? Àwọn ọ̀rọ̀ tí ò jọra wọn lẹ máa fi ṣàkàwé. Bí sí Olúwa bá sú yín, ẹ jẹ́ gbé jùlẹ̀. Èèyàn tó bá fàlàáfíà fúnlẹ̀ Yorùbá, ó yẹ kó pínwọ́ rẹ̀ ní déédéé, kó yọ ẹ̀bi mùsùlùmí, kó yọ tónígbàgbọ́, kó yọ tẹlẹ́bọ. Kí wàá ló ṣe tó ṣe pọ́mọ mùsùlùmí nìkan lẹ máa ń rí mú sọ́wọ́ lọ́jọ́ gbogbo? Ẹ fẹ́ tẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́bọ, àwọn tó jẹ́ páwọn ni wọ́n padà fi yín ṣẹlẹ́yà nígbẹ̀yìn. Ṣé bẹ́ẹ̀ kà nínú ọ̀rọ̀ Olúwa wípé àáfà ò gbọ́dọ̀ ṣàbòsí? Ẹ sì rí kà nínú ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá. Kí wàá ló ṣe tẹ wá ń dọwọ́ bàbòsí lójú? Ojú yín ọ̀tá mi. Ẹ ṣe bí good of you bàbá táwọn ẹlẹ́bọn ń kọ sábẹ́ comment section ní ọlọ́sẹ̀ rí ọ̀rọ̀ yín níwájú Olúwa ni. Àǹfààní sì wà lásìkò tẹ́ wà láyé, ẹ jẹ́ lọ rò ó pìwàdà. Gbogbo àfa alábòsí, ẹ̀yin onímọ̀nàfìkì tó bá ń dúró lórí pé mọ kojú ogun sáwa mùsùlùmí nílẹ̀ Yorùbá, èmi gan ò ní wojú àti kàyín lábùkù lójú táyé. Kò sóhun tó kàn mí pẹ̀lú comment sọnù. Ẹni tó bá rí ó bú mi, kò lè dá mi dúró nínú sí Ọlọ́run tèmi kò yí ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin lẹ̀ ń sá kiri nítorí comment sọnù tẹ́ fi ń wojú rere wọn. Ìyìn látọ̀dọ̀ Ọlọ́run lèmi ń fẹ́. Ẹni tó bá bú mi níṣẹ́ ló ń jẹnu rẹ̀ níyà. Ọlálékan ló ń bọ́ ẹ̀ṣọ́ kò yí ogun ọmọ àgbọ̀nyùn. Èmi nìjì líle tí ń wọlé kásọ lórí ìkọ́. Omi ata ni mí tó dúró tìkanra tìkanra. Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Èmi tí mo ké mara lé tára lé ń sá kíjokíjo. Mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéèyàn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọmọ́dì, mo tún gbàgbọ́n lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yí ẹ̀sọ́ arógun mọ́ fi tìbọn ṣe. Yan bí ńlọ́lú ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikúdogun, òtòǹpòrò wọ́dọ̀ ọlọ́tẹ̀.